Akíra wa kú ọdún.
Kíra wa kú ọdún.
A sì kíra wa kú oríire tí òní.
A kú oríire tá a wá ṣe láàyè yìí lónìí.
Ìran èèyàn méjì náà ni ó wáyé.
Ìran èèyàn méjì ló wá sáyé táwa yìí.
Ẹni tí ó wáyé tí ó wá ṣe oríire níbẹ̀.
Ẹni tó wáyé tó wá ṣe oríire.
Àtẹni tí ó wá wòran àwọn tí wọ́n wá ṣoríire.
Àtẹni tó wá congratulate àwọn tí wọ́n wá ṣe oríire, òun ò ní ṣe ń tiẹ̀ dé.
Tí ó fi lo ayé rẹ̀ tán.
Tí ó fi lo ayé rẹ̀ tán.
Ìran oore ni ó máa wò, àmọ́ wọn ò ní ṣe ń bẹ̀.
Ìran oore ni ó máa wò, tẹ́ bá wo status ẹ̀, congratulation, ọ̀rẹ́ rẹ̀ àbíbọ̀dá rẹ̀ ni.
Àlùfáà wa Kun Fayakun.
Àlùfáà wa Al-Imam Kun Fayakun.
Al-Adabi.
Al-Adabi.
Ọmọ bàbá wa Alájí Àgbà.
Ọmọ bàbá wa Alájí Àgbà.
Ó jókòó ti ọmọ bàbá Lágége.
Tí wọ́n jókòó ti ọmọ bàbá Lágége.
Mo sọ nbí tí n ti ń bọ̀ wá nísìnyí.
Wọn àlùfáà wa sọ ibi tá a ti ń bọ̀ wá sí.
Wọ́n ní bàbá wa àgbà Alágbàjì.
Bàbá àgbà Alágbàjì.
Ẹ bá ti kú òǹlé wọn.
Bàbá ti kú nílé wọn.
Àtẹ́ bá yẹn ní débẹ̀ ni.
Ẹ rìn síwájú díẹ̀.
Ẹ kan bàbá wa Sheikh Adam.
Bàbá wọlé Sheikh Adam.
Ilé arọ Ọ̀yọ́.
Ilé arọ Ọ̀yọ́ lọ́mọdá.
Ẹ bá tún gbẹ́sẹ̀ sà.
Ẹ bá gbẹ́sẹ̀ sà.
Ẹ dé ilé ara Àgbàjì.
Bàbá wa àgbà ilé ara Àgbàjì.
Ní Masegba.
Ní Masegba.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ọlọ́run fi wọn bu àṣírí Ìlọrin.
Olúwa fi wọn bu àṣírí Ìlọrin.
Ó sì ṣe wọn ní àṣẹkùbọ̀ iṣẹ́ àfa Alimi.
Ó ṣe wọn láṣẹkùbọ̀ sí àfa Alimi.
Àfa wa Kun Fayakun náà, ìmáàmù Kun Fayakun.
Al-Imam Kun Fayakun.
Inú àwọn tó wáyé wá sí ríire lẹ́wà.
Inú ẹ̀yin tẹ́ wáyé wá ṣe ríire lẹ́wà.
Ẹ̀yin ti yọ kú nínú àwọn tó wá wòran àwọn tí wọ́n wá sí ríire.
Ẹ̀yin ti yọ kú nínú àwọn tó wá wòran àwọn tó wá ṣe ríire.
Ẹ̀yin náà ti wà nínú àwọn táyé ń wòran rẹ̀.
Ẹ ti wà nínú àwọn táyé wòran wọn ti dáadáa.
Ọlọ́run wá wọlá bí àníyàn yín ti dáa.
Olúwa wọlá bá ní ẹ̀yin ti dáa.
Lójú àtìlẹ́yìn.
Lójú àtìlẹ́yìn.
Ọlọ́run mọ́sàbá wà pẹ̀lú yín jù báyìí.
Olúwa bá wà pẹ̀lú yín jù báyìí lọ sí.
Alibarikola Muhammad Wala sallallahu alayhi wa sallam.
Albarkola Muhammad Rasulullah. Alayhi wa sallam.
Wala sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ẹ bá ń sọ iná àtẹ̀yìn kankan fún wa. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwa al-abtar. Àmín.
Mo kí Alhaji wa, orúkọ wọn ti jẹ́ Alhaji wa Adeyi, àbí? Ṣé Adeyi ti Òkèlèlè náà ni? Ah, Allahu akbar. Alhaji wa Adeyi.
Abdulrazak.
Àwọn ní Abdulrazak, àwọn aláṣẹ White Hat.
Art Hotel.
Àyè máa gbọ́ White Hat náà dáadáa.
Bẹ́ẹ̀ni sá.
Ó ti yẹ àwọn èèyàn wa kọ̀ọ̀kan máa lu tó bá ń ṣe nǹkan. Ìwà máa wí pé òkè ìmàlẹ́ náà ni Ọlọ́run ṣe fún. Ọlọ́run ò ní jẹ́ bàjẹ́ o.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bí ara yín bá white, tí aṣọ yín white, ọ̀dà bí àti yín tó white yìí, àti ọ̀hún tó white náà, Ọlọ́run ò ní jẹ́ ó dọ̀tí láéláé.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ ti wà nínú àwọn èèyàn tí Ọlọ́run fi sọ àfa Alimi ló kọ dáadáa. Ọlọ́run wọlé àwọn tó sẹ́yìn lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà bọ̀ sí ibú.
Àmín.
Ẹni ọba ṣe àmín fún wa tiẹ̀ náà dáa.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àwọn brothers wa tó jókòó tì wá.
Àwọn aláàjì wa tí wọ́n next sí wọn.
Ọ̀rẹ́ wọn náà ni wọn àtàwọn tí wọ́n jókòó tí ọlọ́mọsàbà wà pẹ̀lú yín o.
Àmín.
Mo wá kí gbogbo ẹ̀yin ìyá, mo kí gbogbo yín, Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Àmín.
Mo wá kí alájà wa Àjọkẹ́.
Alájà wa Àjọkẹ́.
Orúkọ rẹ̀ ti jẹ́ gan Nafisa.
Nafisa.
Àjọkẹ́.
Àjọkẹ́.
Tí gbogbo àwọn èèyàn máa pé ọmọ ìyá Maka.
Ọmọ ìyá Maka.
Ọmọ ìyá Maka.
Maka.
Alájà wa Tayyiba Maka Maka. Ajá Àjọkẹ́, èyí tí mo fi bá ọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun ni wípé ó wà nínú ẹni tí Ọlọ́run gbàdúrà rẹ̀ láyé.
Alhamdulillah.
Ìyẹn lè ju ọ lọ lójú eré, ó lè bá yàn láyé. Àwọn tí wọ́n ti ń lo ayé bọ̀ kí wò ó tó bọ́ sínú ayé ń bẹ.
Dáadáa.
Tọ́já sí wípé àwọn gan ò lè sọ wípé ibi ìrìn àjò gbé àwọn dé rèé.
La ilaha illallah.
Tí wọ́n bá tún wá bí wọ́n pé ń bo lẹ̀ ń lọ, wọn ò lè sọ pé ibi táwọn ń lọ nìyí.
Subhanallah.
Wọ́n ti máa bi tó ń lọ, tọrọ ma bi o ti ń bọ̀, ó sì máa bi tó dé. Ẹni tí ó bá sì máa bi tí ń ti ń bọ̀ wá, tá a béèrè lọ́wọ́ rẹ̀ pé mo lọ ti ń bọ̀ tí ò lè sọ, níbo ló dé tí ò lè sọ pé bí òun dé rèé, ẹ má wulẹ̀ béèrè pé bo ní lọ.
Masha Allah.
Kò má bi tí ń ti ń bọ̀. Ajá kan yìí ìyá ìrọ́dà àti gbogbo yín mo kí pátá. Wọ́n bí yà pé mo ló ti ń bọ̀, olóhùn ọ̀ma níbo ló dé, Ó ní wàláhì òun ọ̀ma bí òun dé. Ẹ má wulẹ̀ bí ń pé bo ní ń lọ, kò lè mọ ibi tí ń lọ. Ìwọ ti wá mọ ibi tó o ti ń bọ̀. Ìyá tó bí ọ, ó ṣiṣẹ́ kalẹ̀, ó ṣe wàhálà ní tìtorí yín.
Alhamdulillah.
Ọlọ́run wá ní kí wàhálà ìyá tó bí yín, Ọlọ́run ní ó gbé wọ́n débi tí wọ́n dé yìí.
Alhamdulillah.
Ajá Nafisa, a lè sọ wípé ìrìn àjò yá ọ.
Dáadáa.
Ọ yá ọ tọ́rẹ́nu èyí tí Ọlọ́run ṣe yìí tí àwọn àlùfáà ń ṣàdúrà rẹ̀ fún ọ lónìí yìí. Tó bá já sí wípé bàtà ẹsẹ̀ tiẹ̀ lọ́ba fi ìrìn àjò náà, bàtà yẹn ó ti já ò ní ti débi tó dé yìí.
Wallahi alazim.
Àwọn kan bẹ, wọ́n ti bá wọn tó láyè kalẹ̀, wọ́n ti kíwù kalẹ̀ fún wọn kó tó dé.
Afwan.
Ó ti wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú kí ní ọ̀hún ti ń dùn. Wọ́n ti kíwù fáwọn míì, Aláàjì wa àdè yìí, wọ́n ti tò fẹ́ lómi látògún ọdún. Àwọn tó wá tò fún ọ wá kásìkò tí ó kàn wọ́n, wọ́n wá ní àwa ká fẹ́ gbà á, ọmọ wa ni. Ẹ wò gbà tó ti tò látògún ọdún, ọmọ bẹ́ẹ̀ mi ti ń sí èkì, ìyá sì tò fún kalẹ̀, bàbá tò fún kalẹ̀. Ọ wá kásìkò tí ó kàn án, ọ wá nítọ̀ ọ̀yá alágbájá nàfi ọ̀yá bọ́ ọbẹ̀ ọ̀wá gbà.
Allahu Akbar.
Irú ẹ̀ ní irú tìyín yìí.
Alhamdulillah.
Ó ti yé báwọn. Ẹni tí ó bá wá rí ẹni tó fún un báyìí, bàtà rẹ̀ tó bá wọ̀ ni yóò ṣiṣẹ́, yóò gbóná kó tó wí pé òun lè débi irú tí Ọlọ́run ṣe fún wọn lónìí yìí.
La ilaha illallah.
Torí kò yí sì fa ìjéyàn, wàláhì kò yí sí.
Kò rọrùn.
Ẹni ó bá ṣe wàhálà kó tó débẹ̀ ni ó mà. Àmẹ́ni ó jẹ́ pé àwọn tó bí ní ti ń ṣe wàhálà ń bọ̀ wá, òun kàn dé, wọn kàn fún òun físà ni. Tẹ́wọ̀n pé ni wọ́n rán Mákà àtẹnitọ́ sanwó rẹ̀, àwọn kò yàtọ̀ síra wọn. Ẹni ó bá sanwó ará ọmọ ká o, àmẹ́ni wọ́n rán àdìtọ̀ wọn bá láàlọ́ mọ́tọ̀ wọn kùnà mi náà ni. Yọ̀gá dúpọ̀ wọn lọ́mọ ni, àmọ́ kò ní wọra púpọ̀ bí ẹni ó sanwó rẹ̀.
Masha Allah.
Mọ wá bá ọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé orí ẹni tó fún ọ.
Alhamdulillah. Alhamdulillah.
Gbogbo àwọn tí ọ̀rẹ́ ni tó fún wa, táwọn náà ń ṣe wàhálà ìjéèyàn, ọlọ́mọṣà wọlé àwọ̀tọ́ ọ̀rẹ́ ni tó fún ọ, tọ́lọ́run sì gbélé ọ lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tí ọ̀rẹ́ ni tó fún tóun náà ń ṣe wàhálà, Ọlọ́run jẹ́ wọn náà tẹ́wọ́ gba orí tiẹ̀ náà.
Allahumma amin.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní yustajabu li ahadikum.
Wọ́n máa gbàdúrà ẹnì kọ̀ọ̀kan yín.
Ma lam ya'jal.
Lópin ìgbà tí ò bá ti kánjú.
Anabi ní kò sẹ́ni tọ́lọ́run ò ní gbàdúrà rẹ̀ àfẹ́ni ó bá kánjú.
Àdúrà kálukú ó gbà tó o bá ti kánjú ju kádàrá lọ.
Wọ́n wá ń béèrè wípé ta lẹni tó kánjú, torí wípé sọfàrù lẹ́yìs láàyè fútárìs.
Allahu akbar.
Ó ti yé báwọn máa ká nàrọ̀ bídọ̀ èékánná kìnìún àbí ọ̀gán rẹ̀ kò lè rí ẹran mú níbi ọba sùn sí. Kò pọ́sibù kún ọ bá ẹran lẹ́nu kìnìún kẹwàá ní kọ́dà níbi ó sùn sí lẹ́ran wá bá ẹran wá bá ń bẹ̀ báyìí ọkàn mú ni. Ah, kì í ṣe bẹ́ẹ̀. Ibi ọba sùn sí tọrọ jọ sí, ẹ lè bẹ́ran lẹ́nu rẹ̀. Tẹ́ ẹ báyìí bẹ́ran lẹ́nu kìnìún níbi ó jòkó sí tí ń jẹ́, ẹ mà wípé ó ṣiṣẹ́ lọ ni. Àmọ́ bí ó sùn sí wọn náà lọ́wọ́ ni ah, ibi tí ọká bá jòkó ni ẹran rẹ̀ ti wá.
Bá a.
Irọ́ ni. Ọlọ́pàá wa kàn bá ń bí ó jòkó tí ń jẹ́ ni, ó ṣe wàhálà wa ẹran ẹ̀ lọ ni.
Allahu akbar.
Ó ti yé, a máa ṣe wàhálà láyé, a máa gbọ́dọ̀ kánjú ju ọba tó ní wa lọ. Ànábì wa ní lópin ìgbà tí èèyàn ọba ti kánjú, Ọlọ́run wọn gbàdúrà rẹ̀. Àwọn sàábé wa ní báwo ni ó ti kánjú, ìkánjú wo lọ ń sọ? Ànábì ní yaqulu da'awtu Allaha wa lam yastajib li.
Ọlọ́run mo ṣàdúrà ṣàdúrà mo lọ lé
Yọ máa sọ pé Ọlọ́run jọ́ tí ń ti ń ṣàdúrà yìí náà tí ń ti ń bẹ̀ ọ́, ó sì gbàdúrà mi. Wọn lọ tó ra mọ́tò fún lágbájá, lágbájá ní tó ń lọ Mọ́kà yìí, ó sì bá mi láyé ni. Kọ́dà kò lè kírun tó mi, kò lè gbààwẹ̀ tó mi. Ìjẹ́ èèyàn tayé yà yín ìrun kọ́ o. Ìjẹ́ èèyàn tayé àwẹ̀ kọ́ o.
Irun kíkì rẹ̀ iṣẹ́ ìkíyàmọ̀ ni. Àwẹ̀ tó ń gbà iṣẹ́ àlìkíyàmọ̀ ni.
Ìjẹ́ èèyàn tayé mo lè ṣe tẹ̀sùbá kọ́ o, àbí ṣé òkun bá yẹ kún.
Tẹ̀sùbá iṣẹ́ àlìkíyàmọ̀ lòun.
Tọ́ ẹ kọ́ ń da tẹ̀sùbá ni àwọn kan ju àwa lọ.
Dáadáa.
Tẹ́bá wa tó máa ń láìsùn wá sí àyíbẹ̀kọ́, àwọn kan bẹ àwọn èèlò àìsùn wá sí gbogbo alẹ́ wọn bí ọ̀sán ní rí, torí wọn ó jòkó ti Ọlọ́run lọ́rùn ni. Tòun ti bẹ́ẹ̀, Bọ́ bá ṣàdúrà látàlẹ́ dàárọ̀, tó bá láàárọ̀ yẹ ẹsẹ̀ máa wá owó tí ẹ jẹun àárọ̀ ni.
La ilaha illallah.
Ẹlòmíì wà ń bẹ tó bá sùn látàrẹ fún wọn jí kásùbà yóò tún máa yí, èsì ń jí láàárọ̀ tó máa ń jí tuntun gbà èsì ẹjẹ ń sùn díẹ̀. Nígbà tí ọba gbọ́ garagara aláàtì ni ó jí, ọba wojú aago rẹ̀ yọ wá rí aláàtì tó wọlé gbì. Lẹ́ni ń ṣe gbì ọkàn rẹ̀ ni ọba tún mú oorun lọ padà. Tọ̀hún sì ń bẹ́ ń bi tọ́ kásùbà àtànṣe tó ń sàṣẹ̀ṣùbà. Àwọn ọmọ tó wá bá wípé láti kí lájẹ adé ẹ máa lọ náà, Ọlọ́run ó mú wa. Ọ̀rọ̀ ọmọ màdúà ṣe mọ màrún kí mọ màwẹ́ gbà, òun kọ́ lè jẹ́ èèyàn táyé. Irun rẹ tó ń kí, àbẹ̀rẹ̀ tó ń gbà, tẹ̀sùbà tó ń ṣe, alikiyama ló ní sí ọ̀hún. Táyé yíyà yìí, Ọlọ́run ní í ṣe bó ti wù. Ẹni Ọlọ́run bá wá ní ọ bára rẹ̀, èmi bára mi báyìí ni o.
Alhamdulillah.
Torí ní nǹkan bíi ká máa wí pé bóyá 30 ọdún sí òní, lọ́gbọ̀n ọdún sóní, ọdún tí ń bọ̀ wá, 2025, lọ́dún tí ń bọ̀ wá, iná ni ó pé 30 ọdún tí mo lè bá ọ̀kan nínú àwọn àfáàgbà. Ó di 29 years báyìí. Mo lè bá ọ̀kan nínú àwọn àfáàgbà wípé àwọn náà fẹ́ jẹ́ èèyàn. Ó ní wọ́ a ọmọ èké, kí ló máa tí wọ́n ń pè ní jẹ́ èèyàn tó kọ́ sọ fún mi nù? Kẹ́ kí ló wọ́n máa tó ń pè ní jẹ́ èèyàn? Má sọ pé ọ fẹ́ déèyàn, tọkọ fẹ́ dàáfà. Wọ́n á ní tọ́ afẹ́ dàáfà ó ní tó wí nù. Ó ní bọ́ bá ń tọrọ jẹ́yàn ò ní jẹ́yàn. Irinṣẹ́ tí wọ́n fi déèyàn lè jẹ́ àfà. Bọ́ bá ti dàáfà, ó ti dèèyàn, kọ́dà bó lówó. Wọ́n wá kú mẹ́mọ́ wá ní à wọ́n ní mo fẹ́ déèyàn, wọ́n ní mo fẹ́ dàáfà. Ee, ọ̀rọ̀ bàbá dàáfà kìíní kan ká máa jẹ. Bàbá wọn wá ń sọ pé wọ́n sá máa ṣàdúrà pé Ọlọ́run wọn sọ ọ́ dàáfà. Ìwà ní nǹkan kan méjì tí ì máa tọrọ láyé pé Ọlọ́run sọ mí dàáfà. Ọlọ́run àṣebọ́lọ́run bá sọ̀yàn dàáfà, àṣẹ yóò fi rọrùn lo ìjà àfà.
Alhamdulillah.
Wọ́n yẹ bọ́lọ́run lọ sọ ọ́ di àfà. Ọwọ́ dùn ní tá a wá débi tí Ọlọ́run ní adé yìí, táwa náà mọ̀nà tá a gbà débẹ̀, sẹ́yìn náà mọ̀nà tá a gbà débẹ̀. Ọba yẹ pàgbára kan ni, àwọn kan ní jù wá lọ. Tọ́ba yẹ pé nákàlí kan ni, àwọn kan ní ẹ bá àwọn kan ló fún wa. Ẹlòmíì tí ọkọ yẹn nákàlí pé tọ́ ọba sa ó dé yàn, ẹ sì di pásọ tí ń bẹ lọ́rùn tí ò ní jẹyọ kan náà lọ. Ọ àkọ́kọ́ wò pé àbá tó fún mi nákàlí pé ní bá sa yìí máa rówó yìí, inú ilé bàbá ni wọn ọ̀rẹ́ yìí. Ọ yà kí bàbá náà wá rówó sí wọn ò ní kúnlé wọn kún ọ̀rẹ́ lé wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹni Ọlọ́run ni kì í jẹ́ pé wọn ò makánà kò tó lè mú yá. Àwọn ni wọ́n sọ fọlọ́run pé a máa nílò bá a ti fẹ́ lo ayé tiwa rèé.
Hayyakumullah.
Àmásìkò tiwa tá ń lò yìí, ìyà ò sí lò. Bí yàrá bá kéwú tátọ́ dà bá tán, òsì òsì ń lo ìjà bá àtàsìkò yìí. Àwọn tà náà, àwọn yọnu sí kún ó fi òsì lò ó, kọ̀ yọ àwa nínú. Ọba yẹ kó sì lè ẹ wo bí tá a ti ń bọ̀ wá, bó ti jìnnà tó tá a fi dé yà yìí, kọ́ wá jásípa ẹsẹ̀ máa lé márúwá apẹ ká tó dé yà yìí. Àwọn bàbá àtà náà, àwọn sì rìn lọ jímọ̀ ni wọ́n á rìn lọ yídì wà ní ìrìn lànàbì rìn.
Sallallahu alaihi wasallam.